Let somebody shout hallelujah. Praise the Lord, church. You might be here today and you think God has not done you well. But if you are able to sit down and think through, you will know that your God is good. Think about the fact that you are not in the hospital. Think about the fact that you are not in the mortuary. Think about the fact that you have the awareness of what is going on around you. Àìmọye àwọn ènìyàn ni wọ́n wà lọ́sípítù lọ́wọ́lọ́wọ́. Ọba tí ò jẹ́ kó o gé lórí. Ọba tí ò jẹ́ kó o fọ́ lójú. Ọba tí ò jẹ́ kó o gé lápá. Ọba tí ò jẹ́ kó o gé lẹ́sẹ̀. Ọba tí ò jẹ́ kó o ya wèrè. Ọba tí ò jẹ́ kí wọ́n máa gbé ẹ dìgbàdìgbà kiri. Fi ọpẹ́ fún Ọlọ́run yẹn. Gbanigbani tí ayé ń sáyà. Is the lily of the valley, the rose of Sharon, Elohim Israel. Is the King of kings, the I am that I am, the one who was, the one who is, and the one who is to come. King over time, the king over situation, the king over happenstance, the king over circumstances. Ọba tó rìn lórí omi tí ò fara komi, ọba tá a kò níwájú ilé ká tó tajú kó àtúntì balẹ̀ ńkùlé. Ọba àwọn ọba kò kúrò lójú kan, bá a ṣe ń sáré tó iwájú la ó máa bà. Òun lọ́ba àwọn ọba, yágbóyájú ọkùnrin ogun, àtọ́fiṣẹ́ ogun rán, alágbádá iná, bàbá mi ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, olórí ogun láyé, olórí ogun lọ́run. Is the one who is worthy of our praise, the one who has all the glory in heaven and earth, the one who decree and declare and it came to pass, the King of hosts in heaven and earth. You are worthy of all our praise. Thank you, Jesus, for who you are, for whom you've been to us, for what you have done so far, for what you are doing, and for what you are yet to do.
Then sings my soul, my Savior God, to thee. How great thou art, how great thou art. Ah, then sings my soul, my Savior God, to thee. How great thou art, how great thou art.
You are highly lifted up. There is no one like you. Hallelujah.
Hallelujah.
You are highly lifted up. There is no one like you. Hallelujah.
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 Hallelujah. Hallelujah. Amen.
Hallelujah.
Hallelujah. Hallelujah.
Olúwa, a ó máa yìn ọ́ títí ayérayé. Báwo lẹ ṣe tó, Olúwa, Ọlọ́run gbogbo ayé? Ẹ ṣe tóbi tó, gbogbo ayé kò lè gbà ọ́, gbogbo ọ̀run kò lè gbà ọ́, Olúwa. Ẹ ṣe tóbi tó, báwo lẹ ṣe tó, báwo lẹ ṣe tó, Olúwa, Ọlọ́run gbogbo ayé? Ẹ ṣe tóbi tó, gbogbo ayé kò lè gbà ọ́, gbogbo ọ̀run Kò lè gbà ọ́ Olúwa, ẹ ṣe tó tó. All glory must be to the Lord, for he is worthy our praise.
of No
man on earth should be glory to himself. All the glory must be to the Lord of glory.
All the
Glory must be to the Lord, to the Lord, for he is worthy of our praise.
For he worthy
No man on earth should be glory to himself. All the glory must be to the Lord. Ẹ ṣeun o, bàbá, ẹ ṣé o, Jésù, ẹ ṣeun o, bàbá, ẹ ṣé o, Jésù, kí ni ká fi san oore rẹ bí yóò ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún yìn rẹ. Ẹ ṣé o, bàbá. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore rẹ̀ lórí ayé wa. Ọlọ́run tó pa wá mọ́, Ọlọ́run tó jẹ́ ká rí ọjọ́ kìíní nínú oṣù kejìlá, Ọlọ́run tó mú wa la òkun pupa ayé wa kọjá, Ọlọ́run tí ò jẹ́ ká rá sínú oṣù kọkànlá, Ọlọ́run tí ò jẹ́ á sọ ọmọ nù, a ò sọ ọkọ nù, a ò sọ aya nù, fún iṣẹ́ agbára rẹ̀ lórí ayé wa. Gbogbo èèyàn pé orúkọ Jésù, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé lórí ará, Olúwa ṣé lórí ẹ̀gbọ́n, Olúwa ṣé lórí àbúrò, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé. Gbọ́ àdúrà Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Ẹ jẹ́ á tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ á yìn ín fọwọ́ agbára rẹ̀, Ọlọ́run tí ò jẹ́ kí ayé ó yọ̀ wá. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ẹni tó pa wá mọ́, Ọlọ́run tí ò gbà fún ọ̀tá, fún èṣù láti jẹ wá níyà, Ọlọ́run tó mú wa rí oṣù kejìlá láyọ̀ àti àlàáfíà, kì í ṣe nípa ipá tàbí agbára. Ẹ jẹ́ á dúpẹ́, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbé ohùn ọpẹ́ yín sókè pé Olúwa ó ṣe é. Mo dúpẹ́ torí pé ọwọ́ agbára rẹ ló fi mú mi la odidi oṣù 11 kọjá. Mo dúpẹ́ torí pé ó jẹ́ kí n rí oṣù kejìlá láyọ̀. Orí ẹ orúkọ Jésù, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Olúwa ṣé, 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 Olúwa ṣé fọwọ́ agbára. Olúwa ṣé. Àìmọye àwọn tó ṣègbé, àìmọye àwọn tí kú ti mú lọ, àìmọye àwọn tí wọ́n dẹ̀mí wọn légbodò, àìmọye àwọn tí ìbọn bà, àìmọye àwọn tí ọfà bà. Olúwa ṣé, òjì á nípìn nínú gbogbo àwọn nǹkan wọ̀nyí. Olúwa ṣé, ẹ gbé dìgbàdìgbà, ẹ ò jẹ́ ó ṣẹlẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa. Olúwa ṣé, ẹ ò tí ì jẹ́ kí ìrètí ó pin fún wa. Olúwa ṣé, gbọ́ àdúrà Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín Jésù.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni tó ti kú òmọ̀pá ń gbógun tí ń gbogbo ìrètí ẹni yẹn láyé ti parí nìyẹn sà. Ẹni tó bá ti kú, gbogbo ohun tó fẹ́ dà láyé ti tán nìyẹn sà. Kò mọ̀ pé bóyá òun ní appointment, kò mọ̀ pé wọ́n ń san bíìlì, kò mọ̀ pé ènìyàn kan ń lo ògo, kò mọ̀ pé wọ́n ń bá òun jà. Ọlọ́run tí ò jẹ́ káyé wa ó parí, Ọlọ́run tí ò jẹ́ kọ́tà ó parí wa, àwọn tó ń lé wa, Ọlọ́run tí ò jẹ́ kí wọ́n bá wa. Ẹ wo àwọn àlá búburú tí a ń lá, Ọlọ́run tó padà ń yí padà, Ọlọ́run tó mọ̀ọ́mọ̀ ń sọ ibi tó ń sọ ọ́ dire, gbogbo èrò ọ̀tá lórí wa, Ọlọ́run tó bà á jẹ́. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù ní ìkan gbogbo ènìyàn pé Olúwa ó ṣe é fún ọwọ́ agbára rẹ tó fi mú mi rí òní tí ń ṣe ọjọ́ kìíní nínú oṣù kejìlá. Ó yẹ pe orúkọ Jésù, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ lórúkọ Jésù, Lórúkọ Jésù, Ọlọ́run alágbára, ẹ ṣé. Ẹni mọ̀nú ro ló mọ̀ pẹ́ dá. Àfọpẹ́ fún ọ fún ààbò rẹ lórí wa ó bàbá, ẹ ṣé. Àfọpẹ́, àfọpẹ́ fún ọ. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé fún ìrànlọ́wọ́. Olúwa ẹ ṣé fún ìdìde. Olúwa ẹ ṣé fún ìgbéga. Olúwa ẹ ṣé, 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 Olúwa ẹ ṣé. Yínyín ni ká tún ṣèmí. Olúwa ẹ ṣé o fún ìrànlọ́wọ́ gbogbo, fún gbogbo ọ̀nà tó gbà ń pèsè fún àìní wa. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé. Gbọ́ àdúrà Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Ẹ jẹ́ á dúpẹ́ ìgbàgbọ́ yìí. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ìwọ tó mú mi bẹ̀rẹ̀ oṣù yìí, ó mú mi làájá, torí pé mi ò ní sọ ohunkóhun nù sínú oṣù yìí, torí pé oṣù yìí ni ó rántí mi, torí pé oṣù ìkórè ní, torí pé Ọlọ́run ó yà mí lẹ́nu ní oṣù yìí, torí pé ọ̀tá ò ní gba nǹkan kan lọ́wọ́ mi, torí pé a ò ní pa mí lẹ́kún ní òpin ọdún yìí. Orí ẹ porúkọ Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, torí pé mi tí mo bẹ̀rẹ̀ oṣù yìí, torí pé òun ò rẹ̀ yín ẹ̀, torí pé ọ̀tá ò ní pa mí lẹ́kún, wọn ò ní gba ọmọ lọ́wọ́ mi, wọn ò ní gba aya lọ́wọ́ mi, wọn ò ní gba iṣẹ́ lọ́wọ́ mi. Olúwa ó ṣé, torí pé wọn ò ní ṣá mi lọ́gbẹ́. Olúwa ó ṣé, Olúwa ó ṣé, torí pé oṣù ìkórè ní, torí pé ó yà mí lẹ́nu ní oṣù yìí. Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé. Máìkè sandali kapori wa ṣáìdà. Alágbára nínú àwọn ọ̀rọ̀, ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì, ẹ ṣé. Ọlọ́run nínú àwọn ọ̀rọ̀, ẹ ṣé. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé. Gbọ́ àdúrà Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín Jésù.
Ẹ ṣe àmín ẹ dáadáa.
Àmín Jésù.
Bíbélì sọ wípé ọkàn ọpẹ́ la ó mú sanra. Ẹ jẹ́ á dúpẹ́ kan sí lọ́wọ́ Olúwa. Olúwa, mo dúpẹ́ fún ohun tó ṣe fún mi ní oṣù tuntun yìí. Mo dúpẹ́ torí pé ó la ọ̀nà àbáyọ fún èmi náà. Ah, mo dúpẹ́ torí pé ó yí ayé mi padà. Mo dúpẹ́ torí pé ó sọ ọ̀rọ̀ mi di ògo. Mo dúpẹ́ torí pé gbogbo ìkólọ mi ló dá padà. Mo dúpẹ́ torí gbogbo ohun tí ayé rò pé kò lè ṣeé ṣe, oṣù yìí ni yóò fi ara hàn. Nítorí pé oṣù ìfiyèsí yìí, mo dúpẹ́ torí pé ó fi ire wá mi rí. Gbogbo èèyàn, ẹ pé orúkọ Jésù, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ẹ̀mí ẹ ṣé, Olúwa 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 ẹ ṣé, fún ọwọ́ agbára rẹ ní orí ayé mi, fún ọwọ́ ìyanu rẹ ní orí ayé mi, fún ìwàláyé àti ìwàláyé. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, torí pé oṣù yìí yóò jẹ́ oṣù mi padà bọ̀ sípò. Oṣù yìí, torí pé yóò jẹ́ oṣù ìrántí. Mo dúpẹ́ torí pé ó ṣíwèé ìrántí kàn mí. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, torí pé gbogbo ọ̀nà tó ti dí pátápátá ni yóò là. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, torí pé ó ṣe mí lóore ńlá ní oṣù yìí. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé. Gbọ́ àdúrà Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín Jésù.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà kan. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí, fi ẹ̀jẹ̀ rẹ fọ̀ mí mọ́ tọkàntara. Gbogbo èrí àti gẹ̀rẹ́gẹ́dẹ́ nínú ayé mi, Olúwa, fọ̀ ọ́ dànù. Gbogbo tó lè dínà àdúrà mi, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ àjogúnbá, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ ìlú, gbogbo ẹ̀ṣẹ̀ orílẹ̀-èdè, ẹ̀ṣẹ̀ ìtàjẹ̀sílẹ̀, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó ń jẹ́ kí ìbínú Ọlọ́run máa ru, gbogbo tí wọ́n ti ṣe nílé wa tí èmi náà pín bẹ́ẹ̀, Olúwa, fàánú dáríjì mi. Orí ẹ pe orúkọ Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù lè dáríjì mí.
Lórúkọ Jésù, lórúkọ Jésù. Ọ̀dọ̀ rẹ nìkan ní ìdáríjì, Olúwa. Ọ̀dọ̀ rẹ ní ìdáríjì wà. Olúwa, dáríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ mi, gbogbo ẹ̀ṣẹ̀ ìkùkù, ẹ̀ṣẹ̀ àwọn òbí mi tó ń jẹ mí níyà. Olúwa, dáríjì mi. Ẹ̀ṣẹ̀ ìlú wa, ẹ̀ṣẹ̀ ìtàjẹ̀sílẹ̀, a Olúwa jọ̀ọ́, Olúwa, dáríjì mi. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ìkùgbù, ẹ̀ṣẹ̀ àjogúnbá, Olúwa jọ̀ọ́, ẹ̀ṣẹ̀ àìgbọ́ràn, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì. Gbọ́ àdúrà Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín Jésù.
Ẹ ṣe àmín ẹ dáadáa.
Àmín Jésù.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ pe orúkọ Jésù ní ìgbà kan. Ohun tí Olúwa ní ká ṣe sálé lónìí, òun ló pè fún mi ní ìwé ìrántí. Olúwa sọ fún mi pé òun fẹ́ ṣí ìwé ìrántí fún àwọn kan. Ah, mo fẹ́ kẹ́ ẹ ya ẹnu sà, ẹ pe orúkọ Jésù. Àkókò ti tó báyìí. Olúwa ṣàánú fún mi níbi tí àánú gbé ń ṣàn lórí ìtẹ́. Olúwa tibẹ̀ ṣàánú fún mi. Olúwa ṣàánú fún orúkọ mi. Olúwa ṣàánú fún iṣẹ́ mi. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún ògo mi. Ó yá, ẹ pe orúkọ Jésù, ẹ já gbàdúrà bẹ́ẹ̀.
Ní orúkọ Jésù.
Ẹ gbàdúrà. Ẹ̀mí Mímọ́, Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi nílùú Amẹ́ríkà tí mo wà ẹ̀. Olúwa ṣàánú fún mi lórúkọ Jésù. Jẹ́ rí àánú gbà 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 lórúkọ Jésù. Jẹ́ rí àánú gbà. Ṣàánú fún mi Olúwa, ṣàánú fún mi Olúwa, ṣàánú fún mi Olúwa. Ẹ̀mí Mímọ́, Olúwa ṣàánú fún mi. Fún àdúrà Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Jésù lọ, àmín.
Ẹ gbàdúrà, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ pe orúkọ Jésù bí àrá. Olúwa, ní abẹ́ àkóso bó ti wù kó rí, Olúwa, má jẹ́ ká yóò ṣá mi lọ́gbẹ́ ní oṣù yìí. Olúwa, má jẹ́ kí ọ̀tá ó ṣá mi lọ́gbẹ́. Má jẹ́ ṣá iṣẹ́ mi lọ́gbẹ́. Má jẹ́ ṣá ọmọ mi lọ́gbẹ́. Má jẹ́ ṣá ògo mi lọ́gbẹ́. Olúwa jọ̀ọ́, ní oṣù kejìlá yìí, ayé má jẹ́ ó ṣá mi lọ́gbẹ́. Ẹ pe orúkọ Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Ní orúkọ Jésù.
Ẹgbẹgbẹgbẹgbẹgbẹgbà ayérayé o, ọ̀tá má jẹ́ ó ṣá mi lọ́gbẹ́, má jẹ́ ó ṣá mi lọ́gbẹ́. Ikú má jẹ́ ó ṣá mi lọ́gbẹ́. Àìní má jẹ́ ó ṣá mi lọ́gbẹ́ lórúkọ Jésù. Má jẹ́ fara gba ọ̀fọ̀ Olúwa, má jẹ́ ó ṣá mi lọ́gbẹ́, má jẹ́ ó ṣá mi lọ́gbẹ́, má jẹ́ ó ṣá mi lọ́gbẹ́. Oyoyoyoyoya, ọ̀tá má jẹ́ ó ṣá mi lọ́gbẹ́. Gbọ́ àdúrà Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
Ẹ pé orúkọ Jésù ní ìgbà kan. Ah, mo gbọ́ testimony kan ní bí nǹkan bí kò tí ì pé 15 minutes now. It's not even, kì í ṣe testimony nìkan, wọ́n dìídì wá bá mi lé. Ah, oh my God! Ẹ jọ̀ọ́, ẹ kígbe. Ẹni ẹ sọ pé, "Bàbá, oṣù kẹfà tí ẹ wá, ẹ sọ pé ayé mi ò ní wà bákan náà mọ́. Nígbà tí mo kọ́kọ́ rí, mo rò pé Olúwa ti ṣíwèé ìrántí kan." Ah, ẹ pé orúkọ Jésù. Olúwa ṣíwèé ìrántí kan mí nílùú Amẹ́ríkà yìí. Àkókò tó ń lé lọ́wọ́ lolúwa dẹ̀ ń ṣíwèé ìrántí kan àwọn èèyàn sà. Àkókò yìí lolúwa ń gbé àwọn èèyàn dìde. Mo wo ẹni yìí pé, ah, kì í ṣe bí mo ṣe bá yín ní ìgbà ó ní Ọlọ́run yín ló ṣìwé ìrántí kàn mí pé ẹ sọ bẹ́ẹ̀. Ẹ kígbe, Olúwa ṣìwé ìrántí fún mi. Èmi Èlíjà ọmọ Àríyọ̀, ṣìwé ìrántí kàn mí ní oṣù tuntun yìí. Ó yẹ orúkọ Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Ní orúkọ Jésù.
Ẹ ò sọ̀rọ̀. Olúwa ṣíwèé ìrántí kàn mí níbi àyè ńlá. Olúwa ṣíwèé ìrántí kàn mí níbi àyè ńlá. Olúwa ṣíwèé ìrántí kàn mí níbi àyè ńlá. Olúwa ṣíwèé ìrántí kàn mí lórúkọ Jésù. Ṣíwèé ìrántí kàn mí Olúwa. Ìwé ìrántí fún ìṣerere, Olúwa ṣí kàn mí. Ìwé ìrántí fún ìgbédìde, Olúwa ṣí kàn mí. Ooo, Olúwa ṣíwèé ìrántí kàn mí. Olúwa ṣíwèé ìrántí kàn mí. Olúwa ṣíwèé ìrántí kàn mí. Ìwé ìrántí fún ìgbédìde, Olúwa ṣíwèé ìrántí kàn mí. Olúwa ṣíwèé ìrántí kàn mí. Oyoyoyoyoyoya, Olúwa ṣíwèé ìrántí kàn mí. Gbọ́ àdúrà Jésù, Olúwa àti Olùgbàlà wa.
Àmín Jésù.
Mo fẹ́ kí ẹ yẹnu sà. Bíbélì sọ wípé ọba Asúrésì kò sì lè sùn, kò lè hó nítorí Mọ́dékáì. Ó ní ìjẹ́ ẹnìkan wà tí ó ti ṣe ọba lóore rí. Wọ́n ní ká lọ gbé ìwé ìrántí wá ní òru kànjọ́. Àfìgbà tí odidi gateman tó padà di prime minister ní ilẹ̀ àjòjì. Ẹ pe orúkọ Jésù ní ìgbà kan. Ìwé ìrántí tí wọ́n fi kọjá bí tí mo wà yìí, ìwé ìrántí láti dá ilé iṣẹ́ lẹ̀, Ìwé ìrántí láti di ọlọ́mọ. Ìwé ìrántí tí a ó ṣí kàn mí níbi tí ìwé mi wà tá ó fi gbà jáde. Ìwé ìrántí tí a ó ṣí kàn mí tí iṣẹ́ mi ó fi pààrọ̀. Olúwa ṣí kàn mí ní oṣù yìí. Gbogbo èèyàn korúkọ Jésù, ó yá gbàdúrà bẹ́ẹ̀. Oyoyoyoyoyoyoya, oyoyoyoyoya. Ìwé ìrántí, Olúwa ṣí kàn mí. Ṣí ìwé ìrántí kàn mí, Olúwa. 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 Ayérayé o, ṣí ìwé ìrántí kàn mí. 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 Olúwa, ṣí ìwé ìrántí kàn mí níbi àyè ńlá. Olúwa, ṣí ìwé ìrántí kàn mí. Gbọ́ àdúrà. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
Ẹ tún àdúrà yẹn gbà sà. Ẹ wo ẹ̀gàn àti àbùkù tó ṣubú lu Jósẹ́fù. Àwọn ọmọ bàbá ẹ̀ wọ́n tà á, wọ́n láwọn ó mọ̀ bí rẹ̀ yóò ṣe ṣẹ́. Níbi tí wọ́n tún tà á sí, ó tún rí ogun ẹ̀mbẹ̀. Ìyàwó ọ̀gá ẹ̀ tó parọ́ mọ́, a tún jù ú sí ọgbà ẹ̀wọ̀n. Ṣùgbọ́n láti inú ọgbà ẹ̀wọ̀n láti ṣíwèé ìrántí kan. Ó tá a fi ṣíwèé ìrántí kan ni pé a da ọba láàmú, ọba ò lè sùn, kò lè wò. Bíbélì pé ó pe gbogbo àwọn ọlọ́gbọ́n àti àwọn alápàyídà. Fáráò pe gbogbo wọn jọ, kò sí ẹnikẹ́ni tó mọ ìtumọ̀ àlá, torí pé a fẹ́ ṣíwèé ìrántí kẹni tó ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n. Ẹ pe orúkọ Jésù ní ìgbà kan. Olúwa, ṣíwèé ìrántí kan mi níbi àyè ńlá. Èmi tán ni mi ò lè bímọ mọ́. Ìwọ tó ṣíwèé ìrántí kan Anna, tí Anna padà bí Samuel, ó ṣíwèé ìrántí kan Rúùtù, ẹni tí ọkọ ti kú mọ́ lórí, ẹni tí ìrètí ti pin fún, ẹni tí àwọn ọmọ ẹ̀ ti kú, ó padà wá sọ ọ́ di ẹni tí gbogbo ayé fẹ́ mọ̀, ó padà fẹ́ Bùhásì, a sì bí Jésù Olùgbàlà ní àti ìdílé rẹ̀. Ẹ kígbe ní ìgbà kan, èmi náà fẹ́ ìwé ìrántí Olúwa. Olúwa, ṣí ìwé ìrántí tí ó yí orúkọ mi padà, ìwé ìrántí tí ó gbé mi lọ sí ìpele tó kàn, tí wọ́n fẹ́ pàdé àwọn tó rán mi sí láyé. Olúwa, ṣí kàn mí. Ìwé ìrántí tí áńgẹ́lì ayọ̀ ó fi jíṣẹ́ tèmi náà fún mi ní oṣù yìí, Olúwa, ṣí fún mi. Ẹ pé orúkọ Jésù, ó yẹ gbàdúrà bẹ́ẹ̀. Oyoyoyoyoyoyoyoyoya, oyoyoyoya. Ẹ̀mí mímọ́, ṣíwèé ìrántí kàn mí, ṣíwèé ìrántí kàn mí, ṣíwèé ìrántí kàn mí, ṣíwèé ìrántí kàn mí, ṣíwèé ìrántí kàn mí. Ẹni tó ní ayé àti ọ̀run, Olúwa, ṣíwèé ìrántí kàn mí ní oṣù yìí. Olúwa, fi ọwọ́ agbára rẹ ṣíwèé ìrántí kàn mí fún ìdìde ọ̀tún. Olúwa, ṣíwèé ìrántí kàn mí kí n lè kúrò ní yàrá ìkà. Olúwa, ṣíwèé ìrántí kàn mí. Ooo, Olúwa, ṣíwèé ìrántí kàn mí kí n yé ṣiṣẹ́ bí e kí n yé jẹjẹ ìlérí. Olúwa, ṣíwèé ìrántí kàn mí. Olúwa, ṣíwèé ìrántí kàn mí. Olúwa, ṣíwèé ìrántí kàn mí kí n yé wà ní ipò ẹrú. Olúwa, ṣíwèé ìrántí kàn mí. Gbọ́ àdúrà. Jésù Olúwa àti Olùgbàlà wa. Ẹ ṣe àmì dáadáa. Ẹ pe orúkọ Jésù. Ta lẹni tó ń dí mi lọ́wọ́ níbi tá a ti fẹ́ ràn mí lọ́wọ́? Alágbára òkùnkùn wo ló ní kò tí ì sí àyè? Ta lẹni tó lòun ò ní gbà kẹ́ gbúròó mi láàfin? Ta lẹni tó ní kò sáàyè fún mi láti dìde láyé? Ẹ kígbe, iná gbé kúrò lọ́nà. Ta ló ń takò mí níbi tá a ti fẹ́ ràn mí lọ́wọ́? Ta ni alágbára òkùnkùn tó ń ṣèdájọ́ mi láì nídìí? Iná palẹ̀ wọn mọ́. Ẹ pe orúkọ Jésù, ó yẹ gbàdúrà bẹ́ẹ̀. Yoyoyoyoyoyoya, oyoyoyoya. Ẹ̀mí mímọ́, ta ni alágbára òkùnkùn tó ní kò tí tó àkókò fún mi láti dìde? Ta ló ń takò mí níbi tá a fẹ́ ràn mí lọ́wọ́? Ta ni ẹni náà tó dúró níwájú áńgẹ́lì àti ènìyàn pé kò sáyè fún ìdìde mi? Iná gbé, iná lé kúrò lọ́nà, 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 iná lé kúrò lọ́nà. Gbọ́ àdúrà. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín. Orúkọ Jésù.
Níbi tí ẹ wà, ẹ ó máa fi ọwọ́ bí báyìí tí má ti ń kọ orin yìí, ẹ ó máa gbí ẹsẹ̀ yín, ẹ ó máa fi bí. Ogun ayé o, ogun ènìyàn, ẹ wí bẹ́ẹ̀.
Ogun ayé o, ogun ènìyàn.
Ogun ayé o, ogun ènìyàn, ẹ wí bẹ́ẹ̀.
Ogun ayé o, ogun ènìyàn.
Ẹ kúrò lọ́nà fún mi, mo fẹ́ ṣe rere.
Ẹ kúrò lọ́nà fún mi, mo fẹ́ ṣe rere.
Ogun ayé o, Ogun ènìyàn, ogun ayé o, ogun ènìyàn, ẹ kúrò lọ́nà fún mi, mo fẹ́ ṣe rere. Ẹ wí bẹ́ẹ̀.
Ogun ayé o, ogun ènìyàn, ogun ayé o, ogun ènìyàn,
Ẹ kúrò lọ́nà fún mi, mo fẹ́ ṣe rere.
Ogun ayé o, ogun ènìyàn, ogun ilé wa, ogun àjẹ́ o, ogun oṣó o, ogun èmèrè, ẹ kúrò lọ́nà fún mi, mo fẹ́ ṣe rere.
Ogun ayé o, ogun ènìyàn, ogun ayé o, ogun ènìyàn, ogun lẹ́ni o, ẹ kúrò lọ́nà fún mi, mo fẹ́ ṣe rere.
Ẹ pe orúkọ Jésù, ẹ máa mí ara yín, gbogbo ẹ̀yin ogun ènìyàn, ogun ènìyàn búburú, gbogbo ogun ọ̀tá, gbogbo ogun èpè, gbogbo ogun àfiṣe, ogun àdàbí, gbogbo ogun alálẹ̀, gbogbo tí mo pín lára àwọn òbí mi, gbogbo tá a fi lọ ìṣẹ̀dá mi tó ń dí mi lọ́nà ní ìlú Amẹ́ríkà. Òní lọ́jọ́ pé a ò jọ lọ oṣù 12, inú Olúwa pa gbogbo wọn run kí n lè rí ọ̀nà lọ. Òye ìporúkọ Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Ẹ̀mí mímọ́ òwúrọ̀ gbogbo ayé gbogbo
Yoyoyoyoyoyoyoyoya oyoyoya, iná gbé wọn kúrò lọ́nà, iná jó wọn dànù, iná jó wọn dànù, iná jó wọn dànù, iná jó wọn dànù, iná jó wọn dànù. Gbogbo ọ̀tá, gbogbo èèyàn búburú, gbogbo obìnrin àjòjì, gbogbo ìka ènìyàn, iná jó wọn dànù, iná gbé wọn kúrò lọ́nà, iná gbé wọn kúrò lọ́nà, iná gbé wọn kúrò lọ́nà. Gbọ́ àdúrà. Jésù Olúwa àti Olùgbàlà wa.
Àmín lórúkọ Jésù.
Ẹ ṣe àmì dáadáa. Ẹ máa pe orúkọ Jésù bí àrá. Yàrá láéláé tá a ti ògo mi mọ́. Yàrá òkùnkùn tí a ti ògo mi mọ́. Yàrá àtijọ́ tí ògo mi ń gbé ń bẹ̀. Olúwa finá ṣílẹ̀kùn. Olúwa finá ṣílẹ̀kùn. Mo fẹ́ gba ògo mi padà. Yàrá òkùnkùn tí a ti ògo mi mọ́. Yàrá láéláé tí a ti ògo mi mọ́. Agbolé bàbá mi tí ògo mi ń gbé mẹ́. Agbolé ìyá mi tí a ti ògo mi mọ́. Ibi tí mo gbérí tí a ti ògo mi mọ́. Òní ni ọjọ́ pé Olúwa finá ṣílẹ̀kùn. Ilé tí mo ti gbérí Nàìjíríà tá a ti ògo mi mọ́. Yàrá tí mo gbàgbé ògo mi sí. Olúwa finá ṣílẹ̀kùn. Mo fẹ́ gba ògo mi padà. Ó yẹ orúkọ Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ah, ayérayé, oyoyoyoyoya, oyoyoyoya, oyoyoyoya, ee ee ooo. Yàrá tí a ti ògo mi mọ́, ìlú tí a ti ògo mi mọ́, orílẹ̀-èdè tí a ti ògo mi mọ́, yàrá ìkà tí a ti ògo mi mọ́, yàrá àtijọ́ tí a ti ògo mi mọ́, oyoyoyoya, oya, iná ṣílẹ̀kùn, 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 oya, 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 iná ṣí iná, aha, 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 iná ṣí iná ṣílẹ̀kùn, iná ṣílẹ̀kùn, iná ṣílẹ̀kùn, iná ṣílẹ̀kùn, iná ṣílẹ̀kùn, iná ṣílẹ̀kùn, oya, ṣí bàbá, iná já ilẹ̀kùn, iná já, iná já, iná o rákẹ́ sẹ́ńtẹ́rì kàbà, iná ṣílẹ̀kùn, iná ṣílẹ̀kùn, iná ṣílẹ̀kùn. Dúàdúà Jésù Olúwa àti Olùgbàlà wa. Jésù Olúwa wa.
Àmín.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà kan níbi tí èmi àti ògo mi wà. Níbi tí àti èmi àti ògo mi mọ́, tí mi ò fi gbé ayé tó wù mí, tí mo fi wà bí ẹrú ààrẹ sẹ́ńdàkàbà, níbi tí àti ògo mi mọ́, tí mo fi ń ṣiṣẹ́ tí ò wù mí nílùú Amẹ́ríkà, níbi tí àti ògo mi mọ́, ẹ kígbe, tí mi ò fi ní irú ọmọ, níbi tí àti ògo mi mọ́, tàbí forúkọ ọmọ àbúrò mi pè mí, níbi tí àti ògo mi mọ́, tí mo fi wà nílùú ìlàró rere kan tọ́ka sí, níbi tí àti ògo mi mọ́, tí àìsàn fi ń ṣe mí gbogbo ìgbà, níbi tí àti ẹ pé orúkọ Jésù, mo jáde ní Olúwa wí, òní ní ọjọ́ pé Olúwa fi iná ṣílẹ̀kùn, fi àrá fọ́ ilẹ̀kùn, mo jáde ní Olúwa wí. Òye ẹ orúkọ Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Yoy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 a, oyoyoyoyoyoyoyoya, oyoyoyoyoya. Ah, mo jáde, mo jáde, mo jáde, mo jáde. Èmi àti ògo mi, èmi àti ògo mi, èmi àti ògo mi. A jáde ní yàrá ìkà, a jáde ní yàrá ìkà, a jáde ní yàrá ìkà. Ẹ sọ̀rọ̀, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ sọ̀rọ̀. Èmi àti ògo mi, a jáde ní yàrá ìgbàgbé ní Olúwa wí. A jáde, a jáde, a jáde ní yàrá ìkà, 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 a jáde, a jáde. Gbọ́ àdúrà. Jésù Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
Ẹ ṣe àmín dáadáa.
Àmín lórúkọ Jésù.
Ẹ pe orúkọ Jésù bí àrá. Óò, ẹ ní iná àti àrá o. Òrìṣà tán ní kó máa tọ́jú ògo mi, òrìṣà tí a gbé ògo mi síwájú rẹ̀, òrìṣà tán ní kó máa ṣọ́, òrìṣà tí a fi ń pe orúkọ ògo mi mọ́, èyí tí ò jẹ́ káyé mi ó tẹ̀síwájú, òrìṣà tó ní tí mi ò bá padà wá pé mi ò níbi lọ, àlá tí mo ń lá tó ń dà mí láàmú, àlá òrìṣà tí mo ń lá. Ẹ pe orúkọ Jésù, ẹ pe orúkọ Jésù ní ìgbà kan, iná ní ìgbà mẹ́ta. Ó yá, kọjá lọ síbi tí òrìṣà náà wà, kọjá lọ sí ibi tí ẹbọ náà wà, kọjá lọ ságbolé bàbá mi, kọjá lọ ságbolé ìyá mi, kọjá lọ síbi tí mo gbé rí. Iná Olúwa lọ jó agbára òrìṣà yìí rùn kí n lè rí ògo mi lò. Ó yẹ orúkọ Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Lórúkọ Jésù.
Yoyoyoyoyoyoyoyoya. Oyoyoya. Ah, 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 ah. Òrìṣà tó ń dí mi lọ́wọ́, ẹ̀mí òrìṣà tó ń ta kò mí, ẹ̀mí arúgbó nínú ayé mi, oyoyoya, ẹ̀mí ìdádúró, ẹ̀mí òrìṣà, iná jó, iná jó, iná jó, iná jó, iná jó, iná, iná jó dànù, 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 iná jó dànù. Gbọ́ àdúrà. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín lórúkọ Jésù.
Ẹ ṣe àmín ẹ dáadáa.
Àmín lórúkọ Jésù.
Mo fẹ́ ká tún àdúrà yẹn gbà. Ìlú kan wà ní Ogun State. Màmá yìí bí ọmọ mẹ́sàn-án ní 2008. Ó ní ìpàdé ńlá kan tí mo máa ń ṣe ní orí òkè kan. Màmá yìí wá mú ọmọ ẹ̀ wá, mi ò mọ̀ pé ọmọ ẹ̀ ni ọmọ ẹ̀ yẹn wá. Ó ti fẹ́ ìkan nínú àwọn tó ń kọ orin lórílẹ̀‐èdè Nàìjíríà tó ní orúkọ rí. Mo wá ní àǹtí ẹ̀ẹ́dẹ̀ gbàdúrà. Ó kàn ń wò mí báyìí, ó ṣẹ̀dé láti Amẹ́ríkà. Ó kàn ń wò mí báyìí, ló kàn ń wo gbogbo wa báyìí bí ẹni pé bí ìgbà tí èèyàn bá ya wèrè, ó kàn ń wò báyìí. Olúwa sọ fún mi pé ó ní ọjọ́ 7 láti lò láyé. Bí mo ṣe kúrò lọ́dọ̀ ẹ̀, kó Olúwa ní kó lọ gbàwẹ̀ ọjọ́ mẹ́kọ̀ọ́ tí ẹ̀ dá. Ó ní pásítọ̀ tẹ bá lè bá mi gbà á. Ó ní ò má jẹun bẹ́ orí ẹ lọ. Bí mo ṣe kọjú sí màmá ẹ̀, màá ní màmá, Olúwa ní kẹ́yìn náà gbàdúrà kẹ́ má bàa yà gàn alẹ́. Ní màmá káwọ́ mọ́rí pé ọmọ mi náà lẹ́sọ̀ ìran fún yẹn. Ẹni tí ó rán mi níṣẹ́ ń gbọ́. Olúwa sọ pé òrìṣà kan ń bẹ nílé wọn. Bí n bá dárúkọ ìlú yẹn, màá ní kẹ́ lọ́bẹ̀ kí ẹ lọ ṣe ìwádìí. Wọ́n ń pe òrìṣà yẹn ní Ọbàtálá. Màmá yìí sọ wípé ọmọ mẹ́sàn-án ni òun bí, ṣùgbọ́n òrìṣà yìí ti pa, ó ti pa mẹ́jọ jẹ́ ń bẹ̀, ó wá ku arábìnrin yìí nìkan ṣoṣo. Irú ẹ̀ wá láti ìlú Amẹ́ríkà wá sí orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ìyẹ́ òṣì. Ẹ pe orúkọ Jésù. Òrìṣà tí orúkọ mi ń gbé lọ́dọ̀ rẹ̀, agbára búburú tó ń ṣàkóso lé bàbá mi, agbára búburú tó ń ṣàkóso lé ìyá mi, èyí tó ń da ọmọ ìyá wa láàmú tí ò jẹ́ agbérí, agbára tó ń ṣàkóso àwọn ẹ̀gbọ́n mi, agbára tó ń ṣàkóso mi, agbára tó dúró tì wá pa ò níbi lọ, ẹ kígbe, fara gba idà lolúwa wí, àrá Olúwa lọ sán pa. Agbára tí ń dá wọn dúró lé wa, agbára tí kì í jẹ́ kí àwọn akọni ó kọjá, agbára tí kì í jẹ́ kán rọ́nà lọ, agbára tí ń sọ wọ́n di ológo àná, agbára tí ń sọ wọ́n di olówó àná, agbára tí ń dí ẹ̀mí wọn kúrú, òní ní ọjọ́ pé iná àti idà ó yárun gbogbo wọn dànù. Ẹ porúkọ Jésù, ó yẹ gbàdúrà bẹ́ẹ̀.
Lórúkọ Jésù.
Ẹ ò sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ pẹ̀lú ìtara. Òní ni ọjọ́ pé gbogbo agbára òrìṣà tó ń ṣàkóso lé bàbá mi, agbára tó ń ṣàkóso àwọn ẹ̀gbọ́n mi, agbára tí ò jẹ́ àrí ọ̀nà lọ, agbára tí ń sọ wọ́n dẹni àìná, agbára tí ń sọ wọ́n dológun àná, agbára tí ń sọ wọ́n dológun àná, agbára tí ń jẹ́ kó kú ní kékeré, agbára tí kì í jẹ́ kó dàgbà, agbára tí kì í jẹ́ kó bímọ. Oyoyoyoyoyoyoya, iná Olúwa jó, iná run wọ́n dànù, iná àti àrà, ó yá run wọ́n, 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 ó yá run wọ́n. Ogun bó ti lọ lò ó bọ̀, iná Olúwa pa wọ́n run dànù. Ó àwọn ogun tí jẹ́ kéèyàn ó ta nǹkan ní ẹ̀, iná Olúwa jó wọn dànù. Àìrí sèǹdé kẹfọ́ rẹ́sìndàkàbà, oyoyoyoyoya, oyoyoyoya, iná Olúwa jó wọn dànù, iná Olúwa jó wọn dànù, iná Olúwa jó wọn dànù. Gbọ́ àdúrà Jésù Olúwa àti Olùgbàlà wa. Ẹ tún àdúrà yẹn gbà. Agbára búburú tó ń ṣàkóso lé wa, tí ń sọ wọ́n dẹni ìgbàgbé láìkú, tí ń jẹ́ kéèyàn sọ pé ní ìgbà kan rí tó ń wà ní Ṣàngó Òde, tẹ bá mọ̀gbà tó ń lówó, tẹ bá mọ̀gbà tó ń lo mọ́tò 10, tẹ bá mọ̀gbà tó ń wà l'Amẹ́ríkà, àwa máa sọ ìtàn láàrin àwọn ènìyàn lásán. Ẹ pe orúkọ Jésù. Òní ní ọjọ́ pé o, agbára tó ń ṣàkóso lé wa tí ò jẹ́ káwọn ẹni ṣáájú rí ọ̀nà lọ, agbára tí ò gba bàbá mi láyè láti rọ́nà lọ, agbára tí ò jẹ́ kí àwọn òbí mi ó ṣẹ, agbára tó dúró ti èmi náà, agbára tó fẹ́ dá mi dúró sí yàrá ìgbàgbé, ẹ kígbe, iná Olúwa jó wọn dànù, iná Olúwa jó wọn dànù. Èmi kì í ṣẹran ìbọ̀dì, èmi kì í ṣẹran ìṣólólúwa wí. Òun ẹ orúkọ Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Oyoyoyoyoyoya, oyoyoyoya, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, gbogbo agbára búburú tó ń ṣàkóso lé bàbá mi, agbára búburú tó ń ṣàkóso lé ìyá mi, gbogbo agbára tí ò jẹ́ kí ìran àwọn òbí mi ó ṣẹ, agbára tó dá àwọn ẹ̀gbọ́n mi dúró tó lé mi náà ló kàn. Oyoyoyoya, agbára tí ń sọ ní dẹni àná láìkú, agbára tí ń sọ ní dológo ìgbà kan rí. Oyoyoyoya, iná Olúwa tàwárùn, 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 ẹ̀mí òrìṣà tàwárùn, ogun alálẹ̀ tàwárùn, ẹ̀gbọ́n àtẹ̀pẹ̀ tàwárùn, ogun àtúnṣe tàwárùn, ogun àfijọ́ tàwárùn, óyá tàwárùn, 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 ẹ̀yin ẹ̀mí adánidúró, óyá tàwárùn dànù. Rèéṣe kẹfọ́, agbára tí ò jẹ́ kí àwọn àbí mi ó ṣẹ́, agbára tó dẹ́mi náà dúró, agbára tó ń bá mi jà láì nídìí, Olúwa tàwárùn, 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 tàwárùn. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Àmín ní orúkọ Jésù.
Ẹ ṣe àmì dáadáa.
Àmín.
Ẹ tún àdúrà yẹn gbà. Òní lọ́jọ́ pé agbára tó ń dààmú mi, ẹ̀mí òrìṣà tó ń dààmú mi, ogun alálẹ̀ tó ń dààmú mi, ẹ̀jẹ̀ ẹ̀san tó ń dààmú mi, òní ni ọjọ́ pé agbára tó ń bá mi jà, agbára búburú tó sọ pé òní jù mí lẹ̀, ẹ máa máa mi ara yín, agbára tó ní mi ò ní ríṣe nílùú yìí, agbára tó ní mi ò ní di ọlọ́mọ, ẹ májẹ̀mú tí wọ́n ti wọ̀ nítorí mi tó lòdì, Olúwa bàjẹ́, májẹ̀mú tó lòdì sí ìṣeré mi, májẹ̀mú tó lòdì sí àti bímọ mi, májẹ̀mú tó lòdì sí àti dálé iṣẹ́ lẹ̀, ẹni tó ní ayé àti ọ̀run, ó yá bàjẹ́ dànù, bàjẹ́. Ẹ pé orúkọ Jésù ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Oyoyoyoyoyoyoya, oyoyoyoyoya, ẹ̀mí mímọ́, gbogbo májẹ̀mú tó lòdì sí ayé mi, gbogbo májẹ̀mú tó ń ṣiṣẹ́ ibi, májẹ̀mú tó ń ṣiṣẹ́ ìdádúró, gbogbo májẹ̀mú tó ń fi àkókò mi ṣòfò, gbogbo májẹ̀mú tó lòdì sí ìṣerere mi, Olúwa bàjẹ́, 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 Olúwa bàjẹ́. Gbọ́ àdúrà Jésù Olúwa àti Olùgbàlà wa. Ẹ ṣe àmì dáadáa.
Àmín ní orúkọ Jésù.
Ẹ máa kígbe, ìwọ ogun ayídínà, ẹ̀mí ayídínà, kí ló ṣe ní ayé mi? Ju ayé mi lẹ̀ lólúwa wí. Ogun ayídínà, Ogun tí kì í jẹ́ kí ènìyàn orí ọ̀nà lọ, ogun abàdúà jẹ́, ogun alikenzake postaida, ogun tí ó ti ń bá mi jà láti kékeré tó padà lẹ́yìn mi, tó tún bá mi dé ìlú yìí, ó yá, iná dá padà lẹ́yìn mi. Ogun ayídínà, iná lé padà. Ó yẹ forúkọ Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Ah, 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 ah. Ogun ayídínà, iná jó, iná jó. Ogun adínilọ́wọ́ níbi ìṣerere, ogun tí ń ṣáájú ẹni débi ìṣerere, ah, ogun tí ń pa kádàrá ẹni dà, ogun tí ń dání dúró, ó yá, iná jó, iná dá padà, iná dá padà, iná dá padà, iná dá padà. Ah, ogun tí ń jẹ́ kéèyàn ṣe exam kó má paasi, ogun apàkókò ẹni ṣòfò, ogun asọ́nidẹ́ni ìgbàgbé, iná dá padà, iná dá padà, iná dá padà, iná dá padà, iná dá padà. Gbọ́ àdúrà. Jésù Olúwa àti Olùgbàlà wa. Ẹ ṣe àmì ẹ̀ dáadáa.
Àmín ní orúkọ Jésù.
A máa kọ orin ní ìgbà mẹ́ta, gbogbo èèyàn á di ojú pa. Ẹ ó máa wí tẹ̀lé mi. Gẹ́gẹ́ bó ti ṣe Fáráò létí òkun pupa, Ọlọ́run mi ọ̀ gbé mi níjà. Ó yẹ wí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bó ti ṣe Fáráò létí òkun pupa, Ọlọ́run mi ò gbé mi níjà. Gẹ́gẹ́ bí o ti ṣe Fáráò létí òkun pupa, Ọlọ́run mi ò gbé mi níjà. Ẹ wí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bó ti ṣe Fáráò létí òkun pupa, Ọlọ́run mi ò gbé mi níjà. Gẹ́gẹ́ bó ṣe ṣe Fáráò àtọmọ ogun rẹ̀ o, Ọlọ́run mi ò gbé mi níjà. Ẹ wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Gẹ́gẹ́ bó ti ṣe Fáráò létí òkun pupa, Ọlọ́run mi ò gbé mi níjà. Ẹ pe orúkọ Jésù bí àrá. Gbogbo ẹ̀yin agbára àjòjì, gbogbo ẹ̀yin ẹ̀mí búburú gbogbo, gbogbo ẹ̀yin ẹ̀mí òrìṣà, èpè àti ẹ̀gún, gbogbo àfibú ọ̀tá, èpè látẹnu obìnrin, gbogbo iṣẹ́ sìgìdì, àìlè kàmbá ṣáìdà, gbogbo iṣẹ́ tí a ṣe sídìí ògún, gbogbo iṣẹ́ tí a ṣe sí oríta mẹ́ta tó ń da ayé mi láàmú, iṣẹ́ tí a fi aṣọ eégún ṣe, iṣẹ́ tí wọ́n ṣe látọ̀dọ̀ wòlíì ìkà, gbogbo iṣẹ́ tí wọ́n fún àgbọn nítorí ẹ̀, iṣẹ́ kándù tí wọ́n ṣe nítorí mi, òní ni ọjọ́ pé Olúwa fọwọ́ agbára rẹ̀ bàjẹ́. Ẹ orúkọ Jésù, ó yẹ gbàdúrà bẹ́ẹ̀. Oyoyoyoyoyoya, oyoyoyoya, ẹ̀mí mímọ́, gbogbo iṣẹ́, gbogbo iṣẹ́ búburú gbogbo, gbogbo iṣẹ́ wòlíì ìkà, gbogbo iṣẹ́ kádù, gbogbo iṣẹ́ àmùrè, gbogbo iṣẹ́ ayé, gbogbo iṣẹ́ tó ń ṣe sídìí ògún, gbogbo iṣẹ́ tó ń dẹ obì fún, oyoyoyo, bàjẹ́ rà. Olúwa bàjẹ́, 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 Olúwa bàjẹ́. Jésù Olúwa àti Olùgbàlà wa. Ẹ ṣe àmì ẹ̀ dáadáa.
Àmín ní orúkọ Jésù.
Mo fẹ́ kẹ́ ẹ tún àdúrà yẹn gbà sà. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí ẹnìkan tó súnmọ́ mi sà. Mo fẹ́ kẹ́ ẹ tún àdúrà yẹn gbà gan. A ò mọbi tí ogun yìí ti wá.
Ọ̀gá ọ̀nkù wa yẹn ní owó gan-an, ó dẹ̀ ti ran many people lọ́wọ́. Wọ́n ti kọ́ ìjọ fún Ọlọ́run lóríṣiríṣi. Ọlọ́run lò wọ́n láti tọ́ọ̀ṣì ayé àwọn ènìyàn. Ṣùgbọ́n ní òjijì, ìṣẹ̀lẹ̀ kan kàn ṣẹlẹ̀ lárí pé gbogbo owó wọn tán lójijì. Ẹni tó ti ń gbé kọ̀ǹténà wọ orílẹ̀-èdè Nàìjíríà, ó di ẹni tó wá lọ ń gba ọjà kéékèèké lọ́dọ̀ àwọn ọmọ inú wọn. Ṣùgbọ́n nígbà tí àdúrà débi àdúrà ní ọjọ́ kan, àwọn kan wá lọ ń gbàdúrà níbi tó ti ń gbàdúrà ní orí òkè, orí òkè tó jẹ́ pé ọkùnrin nìkan ló wà ńbẹ̀. Wọ́n bá bọ́ sí òwò ìránṣẹ́ Ọlọ́run méje ni wọ́n sà. Bọ́n ṣe ń gbàdúrà náà bá ń dárúkọ ọ̀nkù wa yẹn pé àwọn àtàn tọ́ọ̀ṣì sílẹ̀ pé bíbọ́ tọ́ọ̀ṣì bá ṣe ń kú ni kógo ayé ò ṣe máa kú, kógo ayé ò ṣe máa kú. Ṣùgbọ́n ní ẹnìkan tí ọ̀nkù wa yẹn ti ra mọ́tò fún tó jẹ́ pásọ̀ náà wá gbọ́, ó wá rọra dákẹ́, ó wá lọ bá wọn bẹ̀ pé a orúkọ lágbájá lẹ́ńdà yìí, kí ló ṣe fún yín? Ó kégbe síta, wọ́n ní kó ṣe àwọn jẹ́jẹ́ pé wọ́n rán àwọn ní o, pé wọ́n rán àwọn ní o, pé wọ́n rán àwọn sí ní o, pé wọ́n ti sanwó fún àwọn, àwọn dẹ̀ gbúdọ̀ ṣe iṣẹ́ yìí. Ah, pé bí tọ́sí bá ṣe ń kú ni kí ògùn ayé ẹ̀ máa kú. Ògùn ayé ẹ̀ dẹ̀ ń kú lóòótọ́ sà. Ayélujára sàdákàbà, ẹ pé orúkọ Jésù. Àwọn wo la yàn tì mí láti bì mí ṣubú? Àwọn wo la yàn tì mí láti lè dá ayé mi rú? Àwọn wo ni òkùnkùn yàn tì mí? Àwọn wo ni wàhálà? Àwọn wòlíì ìkà wo la yàn tì mí? Àfa àwọn wo la gbé iṣẹ́ lé lọ́wọ́ tí ò fojú rí òòrùn tó ń kírun nítorí mi? Ta ni babaláwo náà tí a yàn tì mí láti dojú ayé mi bolẹ̀? Ta ni ẹni náà láti já ògo mi wálẹ̀? Ẹ kígbe wà ní idà ni mo mú dání. Olúwa bẹ́ orí wọn, Olúwa parí wọn lálẹ́ yìí, parí wọn kílẹ̀ ò tó mọ́. Ó yá, ẹ forúkọ Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Oyoyoyoyoyoya, oyoyoya, oyoyoya, ẹ̀mí mímọ́, gbogbo àwọn tí a yàn tì mí láti inú òkùnkùn, gbogbo àwọn wòlíì ìkà tí a yàn tì mí láti bèrè ṣubú, gbogbo àwọn tó ń gorí òkè nítorí mi, gbogbo àwọn ènìyàn búburú, gbogbo àwọn tó ń kírun lòdì sí mi, gbogbo àwọn iṣẹ́ àfá, iṣẹ́ awo, gbogbo iṣẹ́ ìkà ènìyàn ní orí mi, àwọn tó wọnú májẹ̀mú tó ga tì mí kí má bàa dìde, Olúwa bì wọ́n ṣubú, Olúwa parí wọn, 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 Olúwa parí wọn. Gbọ́ àdúrà Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa. Ẹ ṣe àmì ẹ dáadáa. Ẹ máa pe orúkọ Jésù. Àkókò tó fún èmi náà láti dìde. Olúwa, mo fẹ́ kó sọ mí di ènìyàn. Olúwa, mo fẹ́ kó fi àṣírí ọ̀rọ̀ ìlú yìí sọ́wọ́ mi. Níbi tí ọ̀rọ̀ ìlú yìí wà, Olúwa, fi àṣírí ẹ̀ hàn mí. Mo fẹ́ dìde. Olúwa, àwọn olóyè kí n pàdé nínú ìrìn àjò ayé mi tí ó mú ìrìn ayé mi ṣẹ, àwọn olóyè kí n pàdé tí ó fà mí lọ́wọ́ sókè, Olúwa, jẹ́ n pàdé wọn. Fi àṣírí ọ̀rọ̀ ìlú yìí hàn mí. Ó yá, ẹ pe orúkọ Jésù, ẹ jẹ́ gbàdúrà bẹ́ẹ̀. Ayérayé, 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 yoyoyoyoya, oyoyoyoya, ẹ̀mí mímọ́, ṣé Olúwa, ṣé Olúwa, ṣé Olúwa, ṣé Olúwa, sọmílẹ́yà, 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 sọmílẹ́yà. Àwọn olúwa kẹ́ pàdé rẹ̀ jọ. Olúwa ṣé Olúwa, Olúwa ṣé Olúwa. Gbọ́ àdúrà Jésù Olúwa àti olùgbàlà wa. Ẹ jẹ́ akọrin ní ìgbà mẹ́ta ká fi bẹ Ọlọ́run fún ire òjijì. Omijé ojú mi béèrè àánú rẹ, bàbá. Omijé ojú wa ń béèrè àánú rẹ o, bàbá. Omijé iṣẹ́ wa ń béèrè àánú rẹ, bàbá. Omijé àdúrà yìí ń béèrè àánú rẹ o, bàbá. Yéyéyé, fi aṣọ ojú rere wọ̀ wá, Ọlọ́run wa. Àráyé retí ohun tí a mú bọ́ lọ́dọ̀ rẹ o, bàbá mímọ́. Ọdún yìí lọ o, oṣù yìí lọ, omijé ojú wa ń béèrè àánú rẹ, bàbá. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Ẹ yẹnu kẹ́ ẹ sọ̀rọ̀.
Àkókò tó, Olúwa. Gbogbo tí ayé rò pé kò lè ṣe é ṣe mọ́ nínú ayé mi, àwọn ènìyàn ti ń fi mí ṣe yẹ pé mi ò lè dìde mọ́. Fi àánú rẹ gbé mi dìde. Ẹ máa bẹ Olúwa. Àkókò tó fún ìgbédìde mi kí oṣù yìí tó lọ. Olúwa, ṣe ohun tí ayé rò pé kò lè ṣe é ṣe mọ́, ohun tí èmi gan ti sọ ìrètí nù lórí ẹ̀, Olúwa, fọwọ́ agbára ẹ̀ ṣe nínú ayé mi. Ó yẹ orúkọ Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Ayé ń Olúwa gbé mi lórí sókè.
Ayérayé, Olúwa jọ̀ọ́, ṣé Olúwa, ṣé Olúwa, ṣé Olúwa nínú ayé mi wá, ṣé Olúwa, ṣé Olúwa, ṣé Olúwa, ṣé Olúwa, ṣé Olúwa, ṣé Olúwa, ṣé Olúwa. Ohun tí ayé rò pé kò lè ṣe é ṣe, oyóyá ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe. Gbọ́ àdúrà. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Ẹ ṣe àmín ẹ dáadáa.
Àmín.
Ẹ pe orúkọ Jésù, ẹ máa yẹ ẹnu. Olúwa, fún mi ní ẹ̀mí tí ebi kì í pa, ẹ̀mí tí ire ń wárí, ẹ̀mí tí ń fa ire níbi gbogbo. Olúwa, yọ̀ǹda ẹ̀ fún mi. Ẹ̀mí tí ebi kì í pa, ẹ̀mí tí ń di orí àpèsè, ẹ̀mí tí èmi náà ó fi, tí àwọn èèyàn ó fi sin orí tèmi náà, ẹ̀mí tí ọ̀pọ̀lọpọ̀, tí orí mi ó fi bọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Olúwa, yọ̀ǹda ẹ̀mí sínú ayé mi. Ẹ̀mí tí oore gbogbo rọ̀ mọ́, Olúwa, yọ̀ǹda ẹ̀. Ẹ pe orúkọ Jésù, ó yẹ gbàdúrà bẹ́ẹ̀.
Ayérayé, Olúwa lórí mi sókè, fún mi ní ẹ̀mí àpèsè. Ẹ̀mí.
Ayérayé, ẹ̀mí tí ebi kì í pa, ẹ̀mí tí ń ṣàkóso ohun púpọ̀, ẹ̀mí tí ń jẹ olórí níbi gbogbo. Oyoyoyoyoyoya, oyoyoyoya, yọ̀ǹda ẹ̀ fún mi Olúwa, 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 yọ̀ǹda ẹ̀ fún mi Olúwa. Gbọ́ àdúrà. Jésù, Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
Ẹ ṣe àmín ẹ dáadáa. Ẹ pe orúkọ Jésù, ẹ ó gbé ọwọ́ lé orí yín. Ìwọ orí, gbọ́ọ̀rọ̀ Olúwa. Ẹni tó dá ọ ló ní kí n sọ fún ọ pé ìwọ kì í ṣe ẹrú mọ́. Ẹ̀mí ìbọ̀dé akónilẹ́rú jáde nínú orí mi. Orí ọba ni, orí ọba ni. Mo mú fìlà àti gèlè kúrò lórí rẹ lónìí, mo gbé adé dé ọ lórí. Orí ọba ni orí yìí, orí àpèsè ni. Ìwọ kì í ṣe ẹrú lẹni tó dá ọ wí. Ó yẹ pé orúkọ Jésù, ẹ sàsọtẹ́lẹ̀ bẹ́ẹ̀. Ah, ìwọ orí mi, lọ di orí àpèsè, lọ di orí ọba, ní ọ di orí ọba. À ń retí rẹ láàfin. Ìwọ kì í ṣe ẹrú lolúwa wí. Ìwọ orí yìí, ìwọ kì í ṣe ẹrú ní Olúwa wí. Ìwọ orí yìí, ìwọ kì í ṣe ẹrú ní Olúwa wí. Óyóyóyá, ìwọ orí yìí, ó kì í ṣe ẹrú ní Olúwa wí. Lọ di orí àpèsè, lọ di orí àpèsè. À ń retí rẹ láàfin, à ń retí rẹ níbi ògo, à ń retí rẹ níbi ògo, à ń retí rẹ níbi ògo, à ń retí rẹ níbi ọlá, à ń retí rẹ láàfin, à ń retí rẹ láàfin. Ìwọ orí lọ di orí àpèsè. Gbọ́ àdúrà. Jésù, Olúwa àti Olùgbàlà wa. Jésù Olúwa wa. Ẹ máa pe orúkọ Jésù bí àrá gbogbo ènìyàn. Ẹ máa kígbe, gbogbo eré tí ó máa bá oṣù kejìlá rìn, ó yá, lọ sí ọ̀gángan mi ní Olúwa wí. Gbogbo eré tó máa bá oṣù yìí rìn, ire ọmọ, ire owó, ti àlàáfíà, ire ìwòsàn, ire connection, ire promotion, ó yá, lọ bá ayé mi rìn. Ẹ máa kígbe, gbogbo ẹ̀yin tí ẹ ní exam tá a fẹ́ ṣe wà ní òní ní ọjọ́ pé gbogbo tí a ń pè ní àmúbọ́ ò bá mi rìn mọ́. Ire inú oṣù yìí lọ jẹ́ tèmi. Oṣù yìí gbúdọ̀ jẹ́ oṣù ẹ̀rí mi. Oṣù yìí gbúdọ̀ jẹ́ oṣù ẹ̀rí mi. Ó yẹ orúkọ Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Yoyoyoyoyoyoyoya.
Oyoyoyoyoya, oyoyoya. Ìwọ oṣù kejìlá yìí, lọ jẹ́ oṣù ẹ̀rí mi ní Olúwa wí. Lọ jẹ́ oṣù ẹ̀rí mi ní Olúwa wí. Lọ jẹ́ oṣù ìrántí mi ní Olúwa wí. A gbọ́dọ̀ rántí èmi náà sínú ire àti ògo. A gbọ́dọ̀ rántí mi. Oyoyoyoya. Mo gbọ́dọ̀ kó àkópọ̀ ire ní oṣù yìí. Mo gbọ́dọ̀ kó àkópọ̀ ire ní Olúwa wí. Mo gbọ́dọ̀ kó àkópọ̀ ire. Mo gbọ́dọ̀ kó àkópọ̀ ire ní gúúsù, ní àríwá, ní ìwọ̀ oòrùn àti ní ìwọ̀ oòrùn. Oyoyoya, ire mi máa bọ̀, ire mi máa bọ̀. A gbọ́dọ̀ rántí mi láàrin àwọn ènìyàn gidi. A gbọ́dọ̀ rántí mi, a gbọ́dọ̀ rántí mi. Gbọ́ àdúrà. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Ẹ ṣe àmì dáadáa. Ẹ sọ fún Olúwa, pàṣẹ fún áńgẹ́lì láti di ènìyàn láti ràn mí lọ́wọ́. Áńgẹ́lì lọ di ènìyàn láti ràn mí lọ́wọ́. A gbọ́ ìtàn àwọn bàbá wa kan nínú Olúwa pé ẹni yẹn dẹ̀ dìde láti ìlú Amẹ́ríkà, ó dẹ̀ lọ sí orílẹ̀-èdè Nàìjíríà, ó lóun béèrè lágbájá, kò dẹ̀ sí àfìgbà tó tó dé ọ̀dọ̀ wọn sà. Ìjọ kan báyìí níṣẹ́ ìránṣẹ́ wọn dìde. Ẹ jọ̀ọ́, ẹ pe orúkọ Jésù. Olúwa, pàṣẹ fún áńgẹ́lì láti ràn mí lọ́wọ́. Olúwa, sọ áńgẹ́lì di ènìyàn láti ràn mí lọ́wọ́ nípa exam tí mo fẹ́ ṣe. Èmi náà fẹ́ di ọlọ́mọ láyé. Olúwa, mo fẹ́ fi iṣẹ́ mi lélẹ̀, mo fẹ́ fi iṣẹ́ ìránṣẹ́ lélẹ̀. Olúwa jọ̀ọ́, mo fẹ́ gba ìwé ìgbélú mi. Olúwa, pàṣẹ fún áńgẹ́lì láti di ènìyàn láti dìde fún ìrànlọ́wọ́ mi ní oṣù kejìlá yìí. Ó yẹ orúkọ Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Yoyoyoyoya. Olúwa, pàṣẹ fún áńgẹ́lì láti ràn mí lọ́wọ́. Sọ áńgẹ́lì di ènìyàn láti fi re wá mi rí ní oṣù yìí. Oyoyoyoyoya, oyoyoyoya, oyoyoyoya, oyoyoyoya. Gbọ́ àdúrà. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Ẹ ṣe àmì ẹ dáadáa. Orin kan sọ pé Ọlọ́run ìrànlọ́wọ́, ìwọ ni ìrànlọ́wọ́ mi, lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́, wá ṣe ìrànwọ́ fún mi. Ọlọ́run ìrànlọ́wọ́ o, Ọlọ́run ìrànlọ́wọ́, ìwọ ni ìrànlọ́wọ́ mi, lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́, Olúwa wá ṣe ìrànwọ́ fún mi. Ẹ pé orúkọ Jésù. Níbi tí ipá ènìyàn ti pin lórí mi, Olúwa dìde. Níbi tí àwọn ènìyàn ò ti lè ràn mí lọ́wọ́, Olúwa dìde. Ẹ pé orúkọ Jésù. Ìwọ nìkan ló lè fún mi ní ọmọ. Ìwọ nìkan ló lè fún mi ní promotion. Ìwọ nìkan ló lè pààrọ̀ iṣẹ́ mi. Mi ò fẹ́ iṣẹ́ tí mo ń ṣe yìí mọ́. Mi ò fẹ́ máa ṣiṣẹ́ bí ẹrú. Mi ò fẹ́ iṣẹ́ casual mọ́. Mi ò fẹ́ iṣẹ́ tí wọ́n fi máa san bíìlì nìkan mọ́. Ẹ kígbe, mi ò fẹ́ fail exam mọ́. Ìwọ ni ìrànlọ́wọ́ mi, ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Níbi tí èrò ènìyàn ti pín, níbi tí agbára ènìyàn ti pín, Olúwa, fi ọwọ́ agbára rẹ ràn mí lọ́wọ́. Ó yẹ orúkọ Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Yoyoyoyoyoyoya. Ẹ ò lè sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ dáadáa, ẹ sọ̀rọ̀ dáadáa. Dìde fún ìrànlọ́wọ́ mi, Olúwa. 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 Níbi tí agbára ènìyàn ti pín, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde. Dìde fún ìrànlọ́wọ́ mi, dìde fún ìrànlọ́wọ́ mi nínú oṣù kejìlá yìí. Dìde fún ìrànlọ́wọ́ mi. Gbọ́ àdúrà. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Ẹ ṣe àmì ẹ dáadáa. Ẹ jọ̀ọ́ sà, ní ọjọ́ Monday, Tuesday títí di ọjọ́ Thursday, Olúwa ní pé ká ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ìdílé. Ẹ jọ̀ọ́, ẹ pé àwọn ọmọ yín, ẹ kó wọn tira níbi tó bá wà. Eléyìí tó bá wà lọ́nà jíjìn, ẹ fún ní kóòdì tó máa lò ń bẹ̀ kó lè nípìn nínú ìpàdé yìí ní ọ̀sẹ̀ tó bọ̀, tó ló máa ní agbára. Olúwa ní ká súre fún gbogbo àwọn ènìyàn fún ààbò àti ìrànlọ́wọ́ tí kì í sákì ní orúkọ Jésù. Mo pàṣẹ sínú gbogbo ẹ̀yin tí ẹ rí àmì ńlá ṣe ní 2000.
16, iye ọjọ́ tó kù ń bẹ̀, lórúkọ Jésù, Olúwa kó dìde fún ìrànlọ́wọ́ yín.
Lórúkọ Jésù. Àmín lórúkọ
Olúwa kó dìde fún ìrànlọ́wọ́ yín.
Lórúkọ Jésù.
Ẹ gbọ́rọ̀ Olúwa, gbogbo agbára búburú tí a gbé tì yín, gbogbo àpapọ̀ ogun, gbogbo ogun àfìyàjẹnigbé, gbogbo ogun ẹgbẹ̀rin ọ̀tẹ̀ bá ti ń pàkẹ́tì kan rú, gbogbo ogun àtẹ̀yìnjà, ogun alọ́màjà, gbogbo arúgbó ogun, ogun ẹ̀wọ̀n ọ̀tá, ní orúkọ Jésù, iná Olúwa sọ wọ́n dànù.
Lórúkọ Jésù.
Mo pa á láṣẹ, àwọn ogun tó ń bá yín rìnrìn àjò oṣooṣù, gbogbo àwọn ogun tó ń bá yín rìnrìn àjò ọdún, gbogbo àwọn ogun tí ń ka ọjọ́ ka oṣù fúnni, tí kì í jẹ́ kí èèyàn orí nǹkan gere gbé ṣe, ẹ̀yin ẹ̀mí àìsàn, àìsàn nínú orí, nínú ìfun, nínú ẹ̀dọ̀, àìsàn ikọ́, àìsàn ibà, gbogbo ẹ̀yin ẹ̀mí adánidúró, gbogbo ẹ̀yin ogun adánidúró sí ojú kan, àwọn ogun tí kì í jẹ́ káyé ẹni ó tẹ̀síwájú, kí lẹ̀ ń ṣe lórúkọ Jésù, ó yẹ jóná dànù. Àlá búburú àti ìran búburú, ohun tí a fẹ́ pamọ́ sí ayé ẹ̀ lára tó ń dẹ̀ láàmú, àwọn tó ń fi àlá dà ọ́ láàmú, àwọn ogun aba ìran jẹ́, gbogbo àwọn tó gbé ọ̀págun sókè pé bó ti lọ ló ń bọ̀, àwọn tó ní pò ní rí nǹkan kan mú wálé, gbogbo àwọn tó láwọn bá ọ fira, gbogbo àwọn tó lóò ní la ọdún yìí já, àwọn tó fi ọ̀rọ̀ ẹ wẹ́lọ̀, gbogbo àwọn tó ṣẹ̀ tó mọ̀, àwọn tó láwọn ò ní dáríjì ọ́, àwọn tó fẹ́ gbẹ̀sẹ̀ òbí rẹ lára rẹ, mo pa á láṣẹ bí wòlíì lórúkọ Jésù, Olúwa gbé wọn mì.
Lórúkọ Jésù.
Gbogbo ẹnikẹ́ni tí ó ń kẹ́ńṣẹ́ nínú ayé rẹ, gbogbo ẹ̀mí òrìṣà, ẹ̀rìṣà ó lẹ́ní, gbogbo àwọn tó lọ sídìí Ògún, gbogbo àwọn tó lọ ń tapó lé lórí, gbogbo àwọn tó ayélujára kàbá àwà area ṣàìjà, ẹgbọ́n Olúwa, gbogbo ẹnikẹ́ni tó lọ sí ilédì nítorí rẹ, gbogbo ẹnikẹ́ni tó lọ sí ìgbàlẹ̀, gbogbo àwọn tó lọ bí ayé láwẹ̀, àwọn tó lọ bẹ wòlíì ìkà lọ́wẹ̀, àwọn tó lọ bẹ babaláwo lọ́wẹ̀, gbogbo àwọn tó fi kú lé ẹ̀mí rẹ, gbogbo àwọn tó fẹ́ ba ìran rẹ jẹ́, àwọn tó fẹ́ pa ìran rẹ run, ní orúkọ Jésù, iná Olúwa kó jó wọn dànù.
Jésù.
Ní oṣù yìí, ní orúkọ Jésù, a ṣí ìwé ìrántí kàn ọ́. Ní ibi àyè ńlá, gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run tó ṣìwé ìrántí kan Mọ́dékáì, Ọlọ́run tó padà rántí Obedi Édómù. Dáfídì sọ pé ǹjẹ́ ẹnìkan kù ní ìdílé Sọ́ọ̀lù kémi ó ṣe oore Olúwa fún? Wọ́n ní kò sí mọ́, àfi arọ, arọ, arọ tí ò lẹ́sẹ̀, arọ tí ò lẹ́sẹ̀. Ó ní ẹ lọ gbé wá. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ò tí ì dìde, gbogbo ẹ̀yin tẹ́ ò tí ì jẹ́ èèyàn, gbogbo ẹ̀yin tẹ́ ò tí ì bí ọmọ, ẹ̀yin tẹ́ ń ṣe ẹ̀gbáàmù tẹ́ ń fèlì, gbogbo ẹ̀yin tẹ́ ò tí ì lọ sí ìpele tó kàn, gbogbo ẹ̀yin tí ẹ ò ní promotion, ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ tí ò tẹ́ yín lọ́rùn, ẹni tó ní ayé yín ti dé, ẹni tó dá yín ti dé, ẹni tí ó pè yín ní iye kan ti dé. Gbogbo tí wọ́n gbà lọ́wọ́ yín, ní orúkọ Bàbá tí Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ó yẹ gbà nǹkan yín padà.
Lórúkọ Jésù.
Ògo àbáwáyé yín, ògo tí ẹ mú wáyé, ògo tó yẹ kẹ́ fi mi orílẹ̀-èdè, ògo tó yẹ kẹ́ fi mi àgbáyé, ògo tó yẹ kó pe ògo ránṣẹ́, ògo tó yẹ kí ògo tẹríba fún, tó gbé wáyé tó ò tí ì lò, lórúkọ Jésù, ó yá gbà nǹkan rẹ̀.
Lórúkọ Jésù.
Ó yá gbà nǹkan rẹ̀.
Lórúkọ Jésù.
Mo bá ẹ̀mí àìsàn wí lónìí, ẹ̀mí àìsàn alékè sáìdì nákàrà, ẹ̀mí àìsàn nínú àjẹ́, nínú omi, nínú ẹ̀dọ̀, ní agbárí, tí orí fífọ́, orí túlù, gbogbo ẹ̀mí àìsàn pátápátá ní àgọ́ ara, ohun tó ń ṣe ọ́ tó lè sọ fún ẹnìkan, ẹ̀mí àìsàn tí ó ń jojú orun fà wọlé, ẹ̀mí àìsàn tí ìbálòpọ̀ fà wọlé, ẹ̀mí àìsàn àìlèkẹ́ ṣàìdà, ẹ̀mí àìsàn tó pàdé lójú oorun, ẹni tó di eégún tó bẹ́ ẹ̀jà, Olúwa ni wọ́n na ẹnìkan lẹ́gba, ẹgba tí wọ́n nà ọ́ tó fa ogun wọlé, ní orúkọ Jésù, gbogbo iṣẹ́ búburú yìí, Olúwa kó pa wọ́n run bẹ́ẹ̀.
Lórúkọ Jésù.
Ní oṣù yìí, lórúkọ Jésù, ìrànlọ́wọ́ kó dìde bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ní oṣù yìí, ìrànlọ́wọ́ kó dìde bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ní oṣù yìí, ìrànlọ́wọ́ kó dìde bẹ́ẹ̀.
Àmín Jésù.
Gbogbo ibi tí ẹ bá dojúkọ ní oṣù yìí, gbogbo ibi tí ẹ bá ti béèrè fún ìrànlọ́wọ́, gbogbo ibi tí ẹ bá ti dúró níwájú àwọn ènìyàn, lórúkọ Jésù, ìrànlọ́wọ́ kó lọ dìde bẹ́ẹ̀.
Àmín
Ẹ̀mí gbèsè, lórúkọ Jésù, Olúwa kó gbé ẹsẹ̀ lé. Ní oṣù yìí tí ó fi parí, ẹ ò ní sọ ohunkóhun nù. Ní orúkọ Olúwa, ẹ ò ní sọ ọmọ nù. Ní orúkọ Olúwa, ẹ ò ní sọ aya nù. Ní orúkọ Olúwa, ẹ ò ní sọ ọkọ nù. Gbogbo ẹ̀yin tí iṣẹ́ yín ò tó yín jẹ, gbogbo ẹ̀yin tí iṣẹ́ yín ti bàjẹ́, gbogbo ẹ̀yin tí ẹ níṣẹ́ lọ́wọ́ ṣùgbọ́n tí ò tó nǹkan kan, ní orúkọ Jésù, Olúwa kó gbé ìrànlọ́wọ́ tuntun dìde. Ẹni tó ní ayé àti ọ̀run kó gbé ìrànlọ́wọ́ tuntun dìde. Gbogbo ẹni tó ń fẹ́ ọmọ, ó fẹ́ bí ìbejì, ó fẹ́ bí ìbẹ́ta, ó fẹ́ bí ẹyọ kan, tí ọkọ ló fẹ́, tí aya ló fẹ́, tí ilé ló fẹ́ rà ní, kí ló tó fẹ́ gan tó torí ẹ̀ wá sí orí òkè yìí, tí ó wá sí orí òkè ẹ̀rí tuntun, mo wá pa á láṣẹ lórúkọ Jésù, Olúwa kó yọ̀ọ̀dọ̀ ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀rí tuntun kó farahàn nínú ayé yín. Gbogbo àwọn tó lóyún, lórúkọ Jésù, ò ní fagbẹ bèbí yín bẹ́ẹ̀. Gbogbo àwọn tó lóyún sínú ò ní fi abẹ gbèbí yín. Àgàn kó máa pawọ́ àlàbòsù. Ẹ gbọ́, tá a bá rí ọkùnrin tí a ti gbé orí ẹ̀ lọ, ọkùnrin tí ò tí ọkùnrin ṣe mọ́, máa lé skandali àkàbà, ogun àbáwáyé rẹ̀ dà, ohun tó wá ṣe láyé dà, máa ẹ̀ ṣàìdà. Gbogbo ọkùnrin kẹ́ ẹ ṣe àmìlá, ó yẹ gbé ògo yí padà. Agbára àti jẹ́yàn kó wọ inú ayé yí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin obìnrin, lórúkọ Jésù, ẹ ò ní ṣẹrú ẹgbẹ́ yín. Ìrànlọ́wọ́ kó dìde bẹ́ẹ̀. Ẹ gbé omi yín tira, ẹ gbé omi yín tira, ẹ gbé omi yín tira, kẹ́ ẹ na ẹ̀ka àárín yẹn sí. Akọ̀wé rẹ̀ pé ohùn Olúwa lágbára, ohùn Olúwa lágbára púpọ̀, ohùn Olúwa rìn lórí omi, ohùn Olúwa ń sán àrá, ohùn Olúwa ó fa igi kédárì lẹ́bílónì ya. Ẹ gbọ́, màlẹ́kẹ̀ndáwà ekanṣáìdà, gbogbo tí ẹ bá ti ń lo omi yìí fún nípa ìná rẹ̀ ni a mú wa láradá. Mo na ọwọ́ májẹ̀mú sínú omi yìí báyìí ní gbogbo ibi tí ẹ bá wà. Gbogbo ẹnikẹ́ni tí àìsàn ń gbé lára ẹ̀, mo fẹ́ kó mi kó ti jáde. Gbogbo ẹnikẹ́ni tó ń wá ọmọ, mo fẹ́ kó finú ṣoyún, kó fi ẹ̀yìn gbọ́mọ pọ̀n. Gbogbo ẹni tó ń wá ìgbélú, gbogbo ẹni tó ń fẹ́ iṣẹ́, mo fẹ́ kí iṣẹ́ mi àti iṣẹ́ ìyanu ó bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀. Mo fẹ́ kí olórí burúkú kí ó bẹ̀rẹ̀ sí í di olóríire. Mo fẹ́ kí ẹni tí a dá dúró kó bẹ̀rẹ̀ sí í tẹ̀síwájú lórúkọ Jésù. Olúwa ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó ń gbàbọ̀dè mọ́ ọ, ẹ̀mí ìbọ̀dè nínú ilé tó ń gbé, ẹ̀mí ìbọ̀dè ní ara rẹ, ẹ̀mí ìbọ̀dè ní ara aṣọ rẹ, ní orúkọ Jésù, Olúwa kó tì í jáde. Kẹrí àánú gbà, kẹrí àánú gbà. Lójú oorun lónìí, gbogbo tí wọ́n ti gbà lọ́wọ́ rẹ lójú oorun, lójú àlá, tí wọ́n ti fi ṣe pàṣípààrọ̀, ní orúkọ Jésù, ó yá, gbà nǹkan rẹ padà. Ìrànlọ́wọ́ kó dìde. Jésù Kristi, àmìlá mẹ́ta, Olúwa àti olùgbàlà wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi.
Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ ìfilọ̀ yìí ní alẹ́ ọ̀la. Kò ní sí àdúrà lórí aago yìí, lórí òkè yìí, torí pé a ní ìṣòro pàtàkì ní alẹ́ ọ̀la. Ó tún di ọjọ́ Monday. Gbogbo ẹ̀yin tí ẹ ò tí ì fi prayer point yín, prayer request yín sílẹ̀, ẹ lọ sí email, kẹ́ lọ fi síbẹ̀, newtestimonyforyou@gmail.com. And many people has been dropping their prayer there. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn afàdúrà jagun ti ń bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí. Go and drop your prayer point there. Lórúkọ Jésù, yóò dáa fún wa. Ẹ jẹ́ á ṣe àmín ẹ̀ dáadáa. Bí a ti ń lọ, Olúwa máa bá wa lọ. Gbogbo oorun tá ó sùn lónìí, lórúkọ Jésù, fi àwọn áńgẹ́lì rọ̀gbà yí wa ká. Tí oṣù yóò fi parí, lójoojúmọ́ ní ọ̀sọ̀ọ̀sẹ̀ títí tá ó fi rí ọdún tuntun, ire kó máa wọlé bá wa bẹ́ẹ̀. Jésù Kristi, àmìlámẹ́ta, Olúwa àti olùgbàlà wa.
Àmín, àmín, àmín lórúkọ
Àmín lórúkọ Jésù.
A máa ké aleluya ńlá mẹ́ta àti ògo mẹ́ta, ṣùgbọ́n ká tó ké, ẹ jọ̀ọ́, gbogbo ẹnikẹ́ni tó bá súnmọ́ yín, ẹ rí wípé ó wà ní orí ìpàdé ìní àti ọjọ́ Monday, ìbá àṣẹ ọmọ, ìbá àṣẹ ọkọ, tí wọn ò bá sí níbi tẹ́ wà, ẹ gbìyànjú láti fi aago ránṣẹ́ sí wọn níbi tí wọ́n bá wà. Lórúkọ Jésù, yóò dáa fún wa. Àbọ̀ náà kò ní ká kò lórí wa o. Hallelujah ńlá mẹ́ta àti ògo mẹ́ta bí àdúrà wa ṣe gbà tó. One, two, three, go.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ̀gá.
Nítorí látọjọ́ tí mo ti rìn, ẹ o, ẹ o, mi ò rí irú Ọlọ́run èyí rí. Ẹ o, ẹ o, látọjọ́
Látọjọ́ tí mo ti rìn, ẹ o, ẹ o, mi ò rí irú Ọlọ́run èyí rí. Ẹ o, ẹ o.
Ṣẹ̀bẹ́yìn ló bá tẹ̀ ṣèlérí tẹ́ ẹ múṣẹ́ o. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, gbanigbani tí ayé ń sáyà, kábíyèsí, mi ò rí irú Ọlọ́run èyí rí o. Ẹ o, ẹ o, látọjọ́
Látọjọ́ tí mo ti rìn, ẹ o, ẹ o, mi ò rí irú Ọlọ́run èyí rí. Ẹ o, ẹ o.
Ó dá mi lójú, mi ò rí ọ rí o, Ọlọ́run mi, àmọ́ mo ń ríṣẹ́ rẹ. Olúwa, mi ò rí ọ rí o, Ọlọ́run mi o, àmọ́ mo ń ríṣẹ́ rẹ láyé mi. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wà. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wà. Mi ò rí ọ rí, bàbá.
Mi ò rí ọ rí o, Ọlọ́run mi, àmọ́ mo ríṣẹ́ rẹ̀.
Olúwa.
Mi ò rí ọ rí o, Ọlọ́run mi, àmọ́ mo ríṣẹ́ rẹ̀. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wà. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wà.
Nítorí bí o bá sí ti Jésù Kristi o, àní kí làbá máa wí? Bí o bá sí ti Jésù Kristi o, kí ni ilé Dáfídì ò bá máa sọ? Omi ayé ò bá ti gbé wa lọ o, ọfà ọ̀tá ò bá ti bà wá lọ́jọ́ tó ti pẹ́. Mi ò rí ọ rí o, Ọlọ́run mi o, àmọ́ mo ń ríṣẹ́ rẹ. Ee, mi ò rí ọ rí o, Ọlọ́run mi o, àmọ́ mo ń ríṣẹ́ rẹ láyé mi. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wà. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wà. Mi ò rí ọ rí, bàbá.
Mi ò rí ọ rí o, Ọlọ́run mi, àmọ́ mo ríṣẹ́ rẹ̀.
Mo ríṣẹ́ nínú ayé mi.
Mi ò rí ọ rí o, Ọlọ́run mi, àmọ́ mo ríṣẹ́ rẹ̀ láyé mi. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wà. I have assurance, Ọlọ́run mi, wípé ẹ wà.
Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi lẹ fi dá mi sí o, bàbá Olúwa o.
Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, Kì í ṣe títóbi mi, lẹ́ni dá mi sí o, bàbá.
Mi mọ̀ ọ́ ṣe kọ́, agbára kọ́ rárá. Igi gbígbẹ dúró tútù wó lulẹ̀ o. Ta ló lè sọ bó ṣe jẹ́? Kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi lẹ fi dá mi sí o, bàbá.
Olúwa.
Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe.
Mímọ̀ ṣe kọ́.
Kì í ṣe agbára mi.
Agbára kọsẹ̀.
Kì í ṣe títóbi mi. Lẹ́yìn dá mi sí o bàbá.
Ibi tẹ́ sì mi dé, mi ò mọ̀ pé mo lè débẹ̀ o. Bàbá, mo yìn ọ́ lógo, mo yìn Olúwa.
Mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́.
Mo yìn ọ́ lógo.
Ibi tẹ́ sì mi dé.
Ibi tẹ́sí mi dé. Gbẹ́mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo.
Nínú ọdún tó ń lọ lọ́wọ́lọ́wọ́, àìmọye ẹni tó bẹ̀rẹ̀ tí ó parí, àìmọye ẹni tó jẹ́ pé ọ̀gọ́gun àti débi iṣẹ́ rere wọn ní kú pa wọ́n, àìmọye ẹni tó jẹ́ pé lọ́jọ́ tó débi iṣẹ́ rere o níbànújẹ́ ṣẹlẹ̀ o, àìmọye ẹni tó wà láyé gẹ́gẹ́ bí aláìsí láyé. Ní tèmi, mo yìn ọ́ lógo, mo yìn ọ́ lógo. Ibi tẹ́ sì mi dé, mi ò mọ̀ pé mo lè débẹ̀ o. Bàbá, mo yìn ọ́ lógo, mo yìn Olúwa.
Mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́.
Mo yìn ọ́ lógo.
Ibi tẹ́ sì mi dé.
Ibi tẹ́sí mi dé. Gbẹ́mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má ti ní o, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Oore tẹ́ ṣe láti January dé December ló mú mi mọ́pẹ́ wá.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Ọpẹ́ lórí ẹbí ọlọ́kọ̀ọ̀kan ni mo wá yìn ọ́ lé lórí.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Iṣẹ́ mi ò di iṣẹ́ oníṣẹ́, mo wá mọ̀pẹ́ wá o.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Ọmọ mi ò dọmọ lọ́mọ, bàbá mi, mo máa wá yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Aláya mi ò dáyà aláya, bàbá, mo wá yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Arábìnrin, ọkọ ẹ ò dọ́kọ lọ́kọ, dúpẹ́ fún bàbá yẹn.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Torí náà, who is greater than Jehovah Lord divine o?
There is no one greater than Jehovah Lord divine.
Àníṣe, who is bigger than Jehovah Lord divine o?
There is no one bigger than Jehovah Lord divine.
Is excellent.
Excellent Jehovah, marvelous Jehovah. There is no one greater than Jehovah Lord divine.
Excellent.
Excellent Jehovah, marvelous Jehovah. There is no one greater than Jehovah Lord divine.
Àníṣe, who is awesome than Jehovah Lord divine o?
There is no one awesome than Jehovah Lord divine.
Àní, who is mightier than Jehovah Lord divine o?
There is no one mightier than Jehovah Lord divine.
Is excellent.
Excellent Jehovah, marvelous Jehovah. There is no one greater than Jehovah Lord divine.
Excellent.
Excellent Jehovah, marvelous Jehovah. There is no one greater than Jehovah Lord divine.
Lord, you are so good. Lord, you are nice. Lord, you are wonderful. My Lord, you are excellent. So good.
Lord, you are so good.
You are so good.
Lord, you are nice.
You are so nice.
Lord, you are wonderful. My Lord, you are excellent.
Excellent is your name.
Excellent is your name. Excellent is your power. Lord, you are wonderful. My Lord, you are excellent.
Excellent is your name.
Excellent is your name.
That's who you are.
Excellent is your power. Lord, you are wonderful. My Lord, you are excellent.
Ta ló dàbí rẹ̀? Ìwọ lọ́ba àwọn ọba, bẹ́ẹ̀ ni. Ta ló dàbí rẹ̀? Ìwọ ló tóbi jù. Bàbá, mo wọlé níwájú rẹ̀. Mo yìn ẹ́ lógo. Mo ké
Tóbi jù. Mo wólẹ̀ níwájú rẹ̀,